Kú dédé àsìkò yìí láti kànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn yìí. Sunday Ìgbòho fi ọ̀rọ̀ ìkíni fún ọdún sóde. Ààrẹ Muhammadu Buhari, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Mákindé, Oyètọ́lá, Ọ̀tọ̀ọ̀mọ̀ Dáre, wọ́n kédàárò ọba àlàyé tó wájà nílùú Ìbàdàn. Aṣòfin tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ọ̀yọ́ Lẹ́kan Balógun ló ṣeé ṣe kó jẹ́ ọba lẹ́yìn Ọba Adétúnjì. Àwọn agbébọn ṣekú pààyàn mẹ́jọ, wọ́n jíìyàn 18 gbé àtàwọn míín ní abúlé kan ní Kaduna. Ọlọ́pàá obìnrin kan ló ti ọwọ́ ọmọ àbúrò ẹ̀gbọ́n rẹ̀ bọmi gbígbóná látàrí wípé ó jí ẹran jẹ. Ọ̀wọ́ngógó oúnjẹ tún ti túbọ̀ bẹ̀rẹ̀ sí i pẹ̀lú bí àwọn agbébọn bọ́n ti ṣekú pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àgbẹ̀ tí wọ́n sì tún jí ọ̀pọ̀ wọn gbé eléyìí tí wọ́n lọ síbi 400 láàrin oṣù 12. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí yẹn, kẹ́ ẹ tún pé fáwọn ẹlòmíì kan mọ tẹ̀ ń jẹ̀gbá ládùn níkànnì BGI TV. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lọ́wọ́ kan náà lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ wá má gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ gan-an lẹ́lò láti fi kàn sí yàrá àpolongo ọjà wa lọ́wọ́ rọrùn. Nígbà náà ni a yóò sì mọ ní tí ẹ gbé dání gan. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ti fìkíni kú ọdún sóde, ẹni tí í ṣe olùpè fún ilẹ̀ ti Yorùbá Nation eléyìí tí wọ́n mú nígbèkùn sí ilẹ̀ Benin Republic, léyìí tó sì ti fọhùn ọ̀rọ̀ sóde wípé òun ò kọjú ìjà sáàrẹ Muhammadu Buhari, bẹ́ẹ̀ sì lòun ò kọjú ìjà sí àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ńlẹ̀ Yorùbá tàbí àwọn tó jẹ́ olóṣèlú kankan nílẹ̀ yìí. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ pé ṣùgbọ́n tó bà nínú jẹ́ gbà ní wípé lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló jẹ́ pé ìmọ̀ ètò ààbò ti túbọ̀ sapá kan jà mọ́, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, eléyìí tí ó sì ṣokùnfà bí òun ti ń pè fún ìlú ti Yorùbá Nation eléyìí tí à ń pè fún. Ìgbòho ló fi ọ̀rọ̀ kíní kú ọdún fún tọdún 2022 sóde. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ó yẹ kí gbogbo ẹ̀dá tí ń gbé nílẹ̀ Nàìjíríà àti àwọn ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀ kí wọ́n máa jẹ̀gbáládùn ìṣèjọba àwarawa eléyìí tó gbóúnjẹ fẹ́ gbégbà ó bọ̀, àmọ́ tó jẹ́ pé yóò sí. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i látọwọ́ ẹni tí í ṣe agbẹjọ́rò rẹ̀ ní tilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Òun ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì fọ̀rọ̀ ọ̀hún sóde fún ti tọdún 2022 wípé olóyè Sunday Ìgbòho kò bájọba jà, ṣùgbọ́n ó jẹ́ ní pé ó ń fẹ́ kí ètò ààbò kó túbọ̀ mú yanyan sí i, kó yé di pé wọ́n máa pa àwọn ọmọ Yorùbá nípakúpa, pàápàá jùlọ ti ìmẹ́ ètò ààbò eléyìí tó kọ́kọ́ wáyé ní agbègbè Ìbàràpá àti àwọn agbègbè míì nílẹ̀ Yorùbá, eléyìí tí ń fini lápè pàápàá sí àwọn àgbẹ̀ àti sí àwọn èèyàn gbogbo, léyìí tó ti mú ọ̀gọ̀ọ̀rọ̀ ẹ̀mí àwọn àgbẹ̀ tí wọ́n sì ti jí ọ̀pọ̀ wọn gbé. Wọ́n tún fi ìbálòpọ̀ tipátipá bá wọn obìnrin wọn lájọṣepọ̀. Ó wá ṣàlàyé pé òun wá láti wá dáàbò bo àwọn èèyàn ni, tí kìí sì ṣe láti wá gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú ìjọba ààrẹ Muhammadu Buhari, àwọn gómìnà tàbáwọn tí ń bẹ nípò òṣèlú nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni ó di pé ọwọ́ bà tí wọ́n sì ti pa mọ́ orílẹ̀-èdè Benin Republic lẹ́yìn ìgbà tí ó fẹ́ wọnú ọkọ̀ òfurufú nílẹ̀ náà, àmọ́ tó sì ti wà níbẹ̀ títí di àsìkò yìí. Lọ́wọ́ kan náà, ẹ mọ́ kú ojú òpó dí, erin lákàtàbú ṣubú kò lè dìde mọ́. Ààrẹ Muhammadu Buhari, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, Oyètọ́lá, Ortom àti Dáre ló jẹ́ wípé wọ́n kẹ̀dárò ọba àlàyé tó wàjà. Ìròyìn fi yé ni wípé Ààrẹ Muhammadu Buhari òun ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìdílé ọba ọ̀hún lórí bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Sálíù Adétúnjì, bó ti ṣe wàjà. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi sóde látọwọ́ ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lẹ́ka àròyìn àti ìpolongo, Fẹ́mi Adésínà. Òun ló ṣàlàyé pé kábíyèsí yìí ló jẹ́ adarí rere tó sì ní àfojúsùn tọ́lọ́rìn eléyìí tí ó nípa gẹ́gẹ́ bí àwọn ọba aláyé nílẹ̀ yìí tó gbónúgbófọ̀n. Ó wá ṣàlàyé síwájú sínú àtẹ̀jáde náà wípé ìpapòdà ọba aláyé yìí ló jẹ́ ní tí ó dunni jọjọ nírú àkókò yìí, nítorí ọba aláyé yìí tó jẹ́ ti Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ló jẹ́ èèkàn kan láwùjọ eléyìí tí àwọn èèyàn mọ ìṣọwọ́ṣiṣẹ́ ìwàláàfíà àti ìmúṣọ̀kan wà nílẹ̀ yìí. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni ó jẹ́ ọba 41 eléyìí tí ó gorí àpèrè àwọn baba ńlá bàbá rẹ̀, tó ń ti ọ̀nà tí ó sì gbà wùwà tọ́ba tẹ́lẹ̀ nípa lílo làákàyè nínú àwọn ìdájọ́ òdodo rẹ̀ àti ìgbé ayé rẹ̀ nígbà ayé rẹ̀. Lọ́kàn náà ni àwọn gómìnà nílẹ̀ gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn tí ṣe ilẹ̀ Yorùbá, ni wọ́n ṣàlàyé ọba aláyé yìí tó wàjà gẹ́gẹ́ bí èèkàn kan àti atọ́ba tẹ́lẹ̀, ìyẹn Ọba Àkànmú Adétúnjì, gẹ́gẹ́ bí ẹni tí ẹ pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí èèkàn kan láàrin àwọn ọba nílẹ̀ Yorùbá. Alága ìgbìmọ̀ àwọn gómìnà ní ilẹ̀ yìí, ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, Rotimi Akeredolu, òun ló fàtẹ̀jáde sóde nílùú Àkúrẹ́ látọwọ́ ẹni tí í ṣe akọ̀wé ìròyìn àgbà rẹ̀, Richard Ọlátúndé. Níbẹ̀ ló ṣàlàyé pé Olúbàdàn lóòótọ́ ni ó ti dàgbà, ṣùgbọ́n ó tún jẹ́ onílàákàyè ẹ̀dá lásìkò tí bàbá wà lórí àpèrè àwọn bàbá rẹ̀. Ó ṣàlàyé pé ọba aláyé yìí ló jẹ́ àtọ́ ọba tẹ́lẹ̀. Mákindé náà tó fọ̀ sóde lórí ẹ̀, ó sì kédàrò pẹ̀lú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ Kínní, ẹni tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí èèyàn lè mọ wo àwòkọ́ṣe rẹ̀ nínú níní ìfọkànsìn ìfẹ́. Mákindé fàtẹ̀jáde ọ̀hún sóde látọwọ́ ẹni tí í ṣe akọ̀wé ìròyìn àgbà rẹ̀, Táíwò Àdìsá. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ọba Aláyélúwà Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ Kínní òun ló jẹ́ pé ìṣípòpadà rẹ̀ ló kọ́kọ́ bá ní níjàfù, àmọ́ tó sì tún dùn ní jọjọ. Ó wá ṣàlàyé sí pé ìrírí ńlá eléyìí tí ọba aláyé yìí ní tó ń ti ìwà ọgbọ́n inú eléyìí tó ní ló túbọ̀ mú kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó túbọ̀ tún gòkè àgbà sí i láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Lọ́wọ́ kan náà, Ọ̀ọ̀ni tí ilẹ̀ Ifẹ̀ lòun náà tún kédàárò fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹni tí í ṣe Ọba Sálíù Adétúnjì Ògúngúnnísọ̀ Kínní, gẹ́gẹ́ bí ọba aláyé tó jẹ́ àtọ́ba tẹ́lẹ̀ tó sì ń fẹ́ ìgbáyé gbádùn fáwọn èèyàn. Ọba Adéyẹyè ní ìtàn Ògúnwùsì, ọba ti Ifẹ̀, ẹni ó ṣàlàyé látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀, Moses Ọláfárẹ́, wípé kábíyèsí Olúbàdàn ló jẹ́ èèkàn kan láwùjọ tó sì yẹ. Lọ́wọ́ kan náà ní Dáre, ẹni tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ eré ìdárayá àti ìdàgbàsókè rẹ̀, ìyẹn Sunday Dáre, lòun náà kédàárò pẹ̀lú àwọn ìdílé Ọba Sálíù Adétúnjì fún ìṣípòpadà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Déjì tìlú Àkúrẹ́ náà lòun náà tún kẹ́dùn pẹ̀lú Olúbàdàn. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹni tó ti jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Ọ̀yọ́, olóyè gíga Mashood Ọlálékan Balógun, ó ní wọ́n ní ó ṣeéṣe kó máa jẹ́ ẹni tí ó jẹ́ Olúbàdàn ti ìlú Ìbàdàn, ìyẹn Ọba Sálíù Àkànmú Adétúnjì, lẹ́yìn tí ó ti ṣípò padà. Ìròyìn fi yé ni wípé ìṣípòpadà Ọba Adétúnjì ni ó jẹ́ èyí tí ó wáyàmì tó sì bá ní ní jáfù. Ó wá ṣàlàyé pé ẹni tí ṣe Balógun tó tún dàbí ẹni tí ó tún kàn nípò náà ló ní ó ṣeé ṣe kó tó padà gorí àpèrè àwọn baba ńlá rẹ̀ lẹ́yìn ìpapòdà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó ṣẹ̀ṣẹ̀ wàjà. Lọ́wọ́ kan náà ni ìròyìn míì tún jẹyọ.
Níbi tí wọ́n ti ní kò dín ní èèyàn 8 tí wọ́n ṣekú pa látọwọ́ àwọn agbébọn. Lọ́wọ́ kan náà ni wọ́n ní wọ́n jí àwọn èèyàn míì gbé tí ọ̀pọ̀ sì farapa. Nínú ìròyìn yìí ni wọ́n ti ní ẹni tó jẹ́ ìyàwó ilé kan náà wà lára àwọn tí wọ́n ṣekú pa ní abúlé kan tó wà ní òpópónà Plateau, níbi tí àwọn agbébọn tí wọ́n ti ṣe àkọlù sí agbègbè náà. Wọ́n ní wọ́n jí àwọn èèyàn 18 gbé tó ń ti àwọn obìnrin náà nínú. Wọ́n ṣàlàyé pé obìnrin kan eléyìí tí wọ́n gbókò ẹ̀ ní Adisa Muhammed ni wọ́n ní wọ́n yìnbọn pa nífọ̀nàfọ̀sùn lẹ́yìn ọ̀sọ́kà. Lọ́wọ́ kan náà, àwọn márùn-ún míì ni wọ́n ní wọ́n tún ṣekú pa, tẹ́nìkan náà sì tún fara káásá lásìkò tí àwọn agbébọn bẹ̀rẹ̀ sí ní dàbọn bolẹ̀ ní Kirawa níjọba ìbílẹ̀ Igabi àti ní Zango Kataf. Ìròyìn wá fi yé ni pé àwọn agbébọn ló ṣàkọlù sí abúlé ọ̀hún léyìí tí wọ́n sì dàbọn bolẹ̀ ṣekú pa èèyàn bíi mẹ́rin. Lára àwọn tí wọ́n ṣekú pa tí wọ́n forúkọ wọn sóde ní Lado Shuaibu, Usman Haruna, Ayuba Muntari àti Jafar Abdullahi. Kọmíṣánná fọ́rọ̀ abẹ́lé àti ọ̀rọ̀ abẹ́nú nípínlẹ̀ náà, Samuel Aruwan, olófàtẹ̀jáde sóde tó sì ṣàlàyé lórí ibi tọ́rọ̀ tó dé dúró. Ọlọ́pàá kan tó jẹ́ obìnrin ló ti ọwọ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀ kan bọ omi gbóná látàrí wípé ìyẹn rí ẹran lọ́bẹ̀ tó sì fẹ́ mú jẹ. Ìròyìn fi yé ni wípé ọlọ́pàá obìnrin ọ̀hún tí wọ́n gbókò ẹ̀ ní Rúùtù òun ló jẹ́ pé wọ́n ní wọ́n ti fi páńpẹ́ òfin gbé nípa kàǹjáká lẹ́yìn ìgbà tí ó ṣèjàmbá sí ọmọ ọdún 10 eléyìí tí ó kọ ẹ̀ ń jẹ́ Mírèkù, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ eléyìí tí wọ́n ní ó tọwọ́ bọ inú ìsasùn ẹran léyìí tó sì fẹ́ mú ẹran panu, àmọ́ tó sì ṣàlàyé pé ó fẹ́ jalè ní. Eléyìí ló wáyé ní agbègbè Dutse Alhaji ní olú ilẹ̀ yìí, Àbújá. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ náà, ìyẹn Babaji Sunday, ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ níbi tí kò ọ̀rọ̀ dé dúró wípé ìwádìí tọ́lọ́rẹ̀ẹ́ tó sì túbọ̀ ń tẹ̀wájú. Àwọn èèyàn agbègbè náà ni wọ́n fi ọ̀rọ̀ léde wípé ń ṣe ni obìnrin ọ̀hún ni ó dédé so ọwọ́ ọmọ náà tí ó so méjèèjì papọ̀ tó sì ti bọ omi gbóná tí ń yaru làlà. Lọ́wọ́ kan náà ni àwọn èèyàn agbègbè náà wọ́n ní ìwà Abú ni eléyìí jẹ́, eléyìí tí ọlọ́pàá obìnrin yìí hù sí Mírèkù ní eléyìí tí wọ́n sì ti gbé Mírèkù ọ̀hún re ibùdó ìtọ́jú tí í ṣe ilé ìwòsàn tí ń bẹ ní Kubwa ní olú ilẹ̀ yìí, Àbújá. Wọ́n ṣàlàyé pé eléyìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ àìsùn ọdún ti Kérésìmesì léyìí tí wọ́n sì ní ó jẹ́ ìwà tó kọni lómìnú. Lákòótán, ọ̀wọ́n gógó oúnjẹ ló túbọ̀ ń bùrùjà sí i pẹ̀lú báwọn agbébọn ti ṣekú pa àwọn àgbẹ̀ lọ́wọ́ kan náà tí wọ́n jí àwọn àgbẹ̀ gbé lápapọ̀ tí ó ń lọ síbi 400 láàrin oṣù 12. Ìròyìn fi yé ni wípé ó ń lọ síbi 400 àwọn àgbẹ̀ eléyìí tí wọ́n ti ṣekú pa àti tí wọ́n ti jí gbé láàrin oṣù 12 látàrí ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà eléyìí tí ń fínlẹ̀ gan-an lápè. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé ẹ̀ síwájú sí pé bó ti lọ lélẹ́yìí, àwọn tó lé níbi 200 àwọn àgbẹ̀ ni wọ́n ṣekú pa tí wọ́n sì jí bíi 126 tí wọ́n sì jí wọn gbé nípa kànjáká látọwọ́ àwọn ajínigbé. Èyí wá ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ tó fi túbọ̀ káyà sókè tí oúnjẹ sì túbọ̀ wọ́n sí ní ọjà nílẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí àgbéta kan eléyìí tí wọ́n ṣe tí wọ́n sì fi sóde, òun ló ṣàfihàn eléyìí wípé ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà ó túbọ̀ sápá kan jà mọ́ sí pápá lẹ́kùn mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ ńlẹ̀ Nàìjíríà, eléyìí tó ń túmọ̀ sí wípé wọ́n ti fọwọ́ rọ́ àwọn àgbẹ̀ sẹ́yìn léyìí tó sì ń nípa bú lórí ohun èrè oko eléyìí tí wọ́n ní. Lára àwọn ìpínlẹ̀ eléyìí tí wọ́n ní ọ̀rọ̀ bà gan gidi ní ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ Nasarawa, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Ondo. Èyí ló pé ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí, àmọ́ kí n tó máa lọ, ẹgbẹ́ àkókò náà lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé olóyè Sunday Ìgbòho ti fọ̀rọ̀ ọdún sóde tó sì ṣàlàyé pé òun ò bájọba Muhammadu Buhari jà. Ẹ tó rí gbọ́ wípé ààrẹ Muhammadu Buhari, Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, Mákindé, Oyètọ́lá, Ọ̀tọ̀ọ̀mù àti Dáre wọ́n kédàárò pẹ̀lú ọba Adétúnjì. Ẹ tún rí gbọ́ pé aṣòfin tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Ọ̀yọ́ Lẹ́kan Balógun ló ṣeé ṣe kó jẹ ọba lẹ́yìn ọba aláyé tó wàjà nílùú Ìbàdàn.
Ẹ̀tún rí gbọ́ wípé àwọn agbébọn ṣekú pààyàn mẹ́jọ, wọ́n jíyàn 18 gbé ní abúlé kan ní Kaduna. Mo mú wá fún yín pé ọlọ́pàá obìnrin kan ló ti ọwọ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀ kan bọmi gbóná, bákan náà lọ́wọ́ sì ti bá òun fún rẹ̀. Ẹ̀rí gbọ́ lọ́wọ́ kan náà pé oúnjẹ tó wọ́n sí kò sẹ́yìn báwọn agbébọn ti ṣekú pa àwọn àgbẹ̀ tó sì tún jí àwọn míì gbé léyìí tá parapọ̀ wọn lọ síbi 400 láàrin oṣù 12. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ kẹ sì tó pín fáwọn ẹlòmíín. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó Facebook, tẹ bá ti débẹ̀ ẹ tẹ̀ ẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa gbàgede ìmọ̀_22. Bákan náà ní kẹ́ ẹ sì má tún gbàgbé o láti tí àrò ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú ìsàlẹ̀ amóhùnmáwòrán yín yẹn gan nǹkan lẹ́lò tí ẹ ó sì máa fi kàn sí wa ní yàrá polongo ọjà wa. Èyí lòpin ìròyìn wa fún ti dédé àsìkò yìí. A kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún nígboro. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà ká tó fi rè pàdé.